Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ó mà ti ṣe ìkìlọ̀ fún àwọn kábíyèsí, àwọn orí adé orí adé káàkiri ìpínlẹ̀ Ògùn lórí ẹ̀sùn tó fi kàn wọ́n pé ọ̀pọ̀ wọn ìlàṣírí wọn ti tú wípé wọ́n ń ta àwọn ilẹ̀ tó ní í ṣe pẹ̀lú tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ògùn tí kì í ṣe ilẹ̀ aráàlú àbí ilẹ̀ tiwọn, tó sì jẹ́ pé àwọn àjèjì, pàápàá àwọn tó fi ń gbin igbó ẹni wọ́n ń tà fún. Ní àná ọjọ́ 11 oṣù kejìlá tí í ṣe ọjọ́ Monday, ẹni gómìnà Dàpọ̀ Abíọ́dún bá gbogbo àwọn ọba lọ́balọ́ba ṣe ìpàdé nínú gbọ̀ngàn àwọn ọba tó ń pè ní Ọba Complex tó wà nínú ilé ìjọba tó wà lágbègbè Òkè Mòsán ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tí Dàpọ̀ Abíọ́dún sì tú àṣírí wípé wọ́n fún òun ní àwọn àṣírí kan wípé ọ̀pọ̀ àwọn ọba lọ́ba ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n máa ti ń ta àwọn ilẹ̀ tó jẹ́ ti ìjọba, àwọn ilẹ̀ ńláńlá, pàápàá àwọn forest reserve tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ògùn, tí gómìnà sì ṣe ìkìlọ̀ báyìí pé láti àsìkò yìí lọ, ọba kọ́ba tó bá tó ta ilẹ̀ ìjọba, ọlọ́ba náà wọn ní wò pé kó gbé adé sórí, ó fi ìlẹ̀kẹ̀ sọ́rùn, ó ní yóò fojú winá òfin tí yóò sì jẹ́ kìnnì kan tí wọ́n ń pè ní sánábàbí ìyà. Kódà níṣẹ́jú gbogbo àwọn ọba ńláńlá èyí tí alága wọn Àkárìgbò Rẹ́mọ, èèyàn ọba Babátúndé Àjàyí tó síwájú, ẹni gómìnà ló ti ṣe ìkìlọ̀ fáwọn ọba yìí o, tó sì ló jẹ́ nǹkan ìtìjú àti nǹkan tí ò yẹ ká máa gbọ́ ipe àwọn ọba aládé tó jẹ́ bàbá ẹni wọ́n tún ń ta ilẹ̀, ó ní wọ́n tún wá tà á fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn o. Ó láwọn àjèjì àti àwọn tó ń gbin igbó, ìyẹn ẹrù òfin, ẹni wọ́n tún ń tà á fún.